Bíbá Ìrùn Àkókó sí Ìkàrẹ́, a ti ń lò bí 2 weeks báyìí. Last week tá à ń lọ sí Àbújá, a lò 3 days ńbẹ̀, but now ó ti ń worse sí i. Tẹ́ bá wò báyìí, mọ́tò yìí báyìí ń sìn, ó ti lo one week yìí báyìí. Òun náà fẹ́ kọjá báyìí ń sìn, lọ́ fẹ́ offload ẹrù ẹ̀ so that bóyá a lè rí mọ́tò wa bá wa fà á. Àá driver à ń contribute owó ta fi ń da òkúta sí ni. Tẹ́yìn náà bá wò báyìí, ẹni kún offload ẹ̀. Ọkọ̀ tó wà ń bí yìí ń sìn tẹ́ ń wò, truck kékeré yìí, òun tẹ̀lé lọ́ntì rárá. Òun sì ó ti lo 2 weeks níbí báyìí, kò lè kọjá. Ṣe ti load up yẹn? Ìrùn Àkókó sí Ìkàrẹ́ ni o. Nǹkan tá à ń sọ ń pa yóò wọ 10 kilometres o. Àti wà ń bí sọ ti lọ 2 weeks. Ẹrù yẹn ló fẹ́ já báyìí, wọn ló fẹ́ já báyìí o. Àwọn tó ń bọ̀ láti Èkó rèé, láti Adó Èkìtì, àwọn lélẹ́yìí. Ibi tó dá wa lálẹ́, ojú bridge ní ibàyìí ní the bridge, ojú odò òun ni o. Ẹrù tí wọ́n kúta láti fowó dá láti dà síbẹ̀ kótà àti gbé àwọn katakata àti lọ rent àwa driver la contribute owó yẹn, but ọ̀pọ̀ that náà zero ni. So nǹkan tá à ń fèsì rèé o, tá à ń fèsì ní ìbáyìí. Wọ́n ti fẹ́ offload ẹrù yẹn lé báyìí, so láti mú abọ́jọ́ máa fà jáde láti tún kíni ká tó fill ibẹ̀ yẹn so that àwọn èèyàn lè kọjá. Àti wàá mí sí, ó ti lé 2 weeks o. No movement, no going, no back. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wọ́gbọ́n dá sí o. Bọ̀dọ̀ bá lè ṣe fún wa lórí ẹ̀, dákun, ẹ dákun. Ẹ ti rí báyìí, òun rèé o. Wọ́n ti fẹ́ jẹ́rù, wọ́n fẹ́ jẹ́rù rẹ̀ báyìí o. Aṣèlọ́wọ́ àwọn tó máa já báyìí ni o, so that wọ́n á lè wọ́n máa fọ́ jáde o. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, abẹ́yìn ni o, ìjọba. Wọ́n ti ń já ẹrù yẹn báyìí o, wọ́n ti ń já ẹrù yẹn báyìí, òun ló ń já lọ́wọ́ ẹ̀. So Ọ̀kà Àkókò tá a máa ń gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lókè Ọ̀kà ní Àkàngbá, wọ́n gbére síbẹ̀. So àwọn boys máa ń gba 20,000, 30,000, báyìí máa ń gbà lọ́wọ́ mọ́tò kọ̀ọ̀kan nìyẹn lọ́wọ́ wa. Tọ́jú kọ̀ọ̀nà yẹn dẹ̀ wà òkè ibi tá à ń gbà láti ilẹ̀ ẹsẹ̀ náà nìyẹn tó ń gbére sí pé àgbẹ̀dọ̀ kọjá. Tó bá dẹ̀ máa ṣe ni fún wa, 20,000 ló ń gbà ní mọ́tò kékeré. Irú àwọn mọ́tò ńlá, 30,000, bó ṣe ń gbà á nìyẹn lọ́wọ́ boys yẹn ní Òkè Ọ̀kà, ní after Àkàngbá, ní Kàrẹ́, under Kàrẹ́ ní gbogbo ẹ̀ wà. Then ìpele náà jẹ́ federal road tọ́nà tó wà náà, ìpele ti bàjẹ́, àárí ìpele gbà mọ́. Ibi tá à ń sọ ìpele sí Ṣùwà, Ìṣùwà tá à ń sọ yìí náà, Àkókò ní gbogbo, under Àkókò ní gbogbo ẹ̀ wà. Kò ju 50 kilometres lọ láti ìpele sí Ìṣùwà. Ibẹ̀ náà ò ṣe é gbà mọ́, ọ̀nà yẹn ti bàjẹ́ pátápátá, mọ́tò ń dànù, mọ́tò ń dànù ń bẹ̀, mọ́tò ń dànù ń bẹ̀. So ẹ jọ̀ọ́ sọ lọ́wọ́, ẹ bá solution sí. Then ohun tá a tún rí gbà náà yẹn náà, federal road nìyẹn náà. Àwọn kan ti wà ń bẹ̀ láti bí last week, lọ́wọ́ kan ti wà ń bẹ̀ yẹn náà. So ọ̀nà tá à ń gbà lọ travel náà nìyẹn. Kọ́ bá wá solution sí i, ní ọ̀nà tá a fẹ́ gbà mọ́. Ọ̀nà àwòṣí náà, ọ̀rọ̀ yìí ibẹ̀ náà, wọ́n tó gbàbẹ̀ kọjá, wọ́n ní kò sọ́nà ń bẹ̀ yẹn náà. Ẹ jọ, ìtọ́ bá a ṣe nínú ẹ̀, bó jẹ́ ti pèlè ni, bóyá bí ti Ìrùn Àkókò ń bì ta wà ní, bó dẹ̀ pé ti Òmù sí Kàbà lọ́wọ́ bá wa ṣe, kọ́ bá wa ṣe kan ní méjèèjì, àbí ó dẹ̀ kọ́ máa bá àwọn boys yẹn sọ̀rọ̀, àbí ọba Ìkàrẹ́, ọba Àkókó, kọ́ bá wa gbé irin kúrò mẹ́ ká lè máa gbàbẹ̀ kọjá. So ìkànnì méjèèjì táìtà là ń sọ níbẹ̀ ní Ìrùn Àkókó ẹ̀, ní kí ló ń porúkọ ẹ̀, sorry, ní Ọ̀kà Àkókó, orí Ọ̀kà Àkókó yẹn, 30,000 ló ń gbà láwà wa truck. Bó ṣe ń gbà nìyẹn. Àwọn mọ́tò kan ti gbàbẹ̀ lé ní darí.
No be like ilé ṣe.
Ó kàn gbélé ni, kò tí tó. Irọ́ wá wá ẹ wá kìíní náà ni. Yóò ti wà lójú wa, kò tí tó báyìí. Àwọn tìsàlẹ̀ yẹn yóò yọ.
Irọ́, kò lè yọ.
Ah, ẹ̀yin èèyàn wa, ọ̀nà Irun Ọ̀gbàgì òun náà lẹ́ ń wò yẹn. Tí èèyàn bá wọn ọ̀nà téèyàn lè gbà lọ sí Adó láti àwọn agbègbè wa ní Àkókó, Irun Ọ̀gbàgì, how many kilometres sí Ìkàrẹ́ ní ọ̀nà yìí? Àwọn ìjọba wa, wọn ò rí rò, wọn ò rí rò rárá rárá rárá. Ẹ wo ọ̀nà bó ṣe rí. Ṣé àwọn people yìí, ṣé ojú òun tì wọ́n ni láwọn ìjọba wa wọ̀nyí? Ẹ wo fún àpẹẹrẹ, ẹ wo Ondo State. Ondo State, òun ni àwọn ló ní the largest bitumen, ẹ jẹ́ ká sọ pé in the world, or ká sọ pé second largest, the second largest bitumen in the world, torí I think the largest one wà ní Canada. Ẹ wá wo àwa tá a ní bitumen tó fi ń ṣe títì. Ẹ wo nǹkan tí ojú wa ń rí. Ẹ wo nǹkan tí ojú wa ń rí pẹ̀lú ọ̀nà. Ẹ wo àtìgbà tá a ti ń pariwo lórí ọ̀rọ̀ Arigidi, how many years? 2022 tí mo lọ sí Nàìjíríà ni mo ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Arigidi sí àwọn side Àgbálùkù, kí ló ń pè é, Erúṣú, torí mo rántí ìgbà yẹn mo ṣe fídíò ọ̀nà yẹn ní 2022. Orí ọ̀nà yẹn la ṣe wà títí di èní yìí, títí di èní yìí, orí ẹ̀ náà ni wọn ò tí ì ṣe tán. Wọ́n ó dà, wọ́n tiẹ̀ ti sọwọ́ sí i. Ẹ wo ọ̀nà yìí, ẹ wo àwọn mọ́tò, ẹ wo àwọn tírélà bó ṣe dẹnu kọlẹ̀. Àwọn mọ́tò, àwọn drivers, àwọn ló ti ń dá owó jọ tó fi ń ra òkúta, tó fi ń ra cement, tó fi ń ṣe ọ̀nà fúnra ara wọn. Ah, ẹ jọ̀ọ́, kí wá ní nǹkan gan pàtó tí ìjọba wọ̀nyí wá ń ṣe fún wa? Kí ni nǹkan pàtó tí wọ́n tá à ń gain lára wọn? Kí ni nǹkan náà tí wọ́n ṣe fún wa? Ṣé títì ni? Ṣé hospital ni? Ṣé omi náà ṣe fún wa ni? Àbí iná ló stable ni? Àbí nǹkan wo ni ká tọ́ka sí? Ẹ jẹ́ ká tọ́ka sí. Àti ẹ̀ ní tá bá tẹ̀ ní láti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu pé àwọn tí ẹ̀ gbìyànjú, torí nǹkan kan ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ bàbá Tinubu ń sìn fún àkíyèsí tọ̀dọ̀ tèmi. For many years ago, mi ò rò pé a ti rí ìjọba tó ṣe tẹ́ pé wọ́n strike ní school. No strike. Wọ́n gbìyànjú fún yẹn. Wọ́n dẹ̀ sì ṣe ètò ìyáwó fún àwọn ọmọ ilé ìwé, ẹni tó bá fẹ́ lọ sí ilé ìwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni ò mọ̀ yẹn náà. Ṣùgbọ́n ẹ̀yin governors wa, torí Tinubu president ò lè máa rí gbogbo nǹkan wọ̀nyí o. Ojú ẹ̀ ò lè tó o. Ojú ẹ̀ ò lè tó o. Honestly, ojúṣe ẹ̀yin governors nínú state, ojúṣe ẹ̀yin local government chairman, òun ni gbogbo kíní wọ̀nyí. Torí local government chairman, ẹ̀yin lẹ wà ní agbègbè tẹ ń rìn, tẹ máa rí irú àwọn ọ̀nà yẹn, wá lọ give report fún kí náà sí, commissioner of works or something like that. From there, wọ́n á gbé proposal lọ fún wọn. Kí wá nìkan tó àwọn ìjọ tí ará ìlú ń gé, tó ń gain lára yín gan? Ẹ́ tẹ́yìn bá fẹ́ gbà ọ̀nà yìí sí pé òun lọ sí Adó ńsìn, àfi kẹ́ lọ kó lọ dìlé ara ẹ̀ sí, àfi tó bá gbọ́ ọ̀kadà. Ọ̀kadà gan tí care not taken gan, wọ́n lè la yàn mọ́lẹ̀ sínú pọ̀tọ̀pọ̀tọ̀ gan. Táyà bá yọ̀, wọ́n lè la yàn mọ́lẹ̀. Ọlọ́run máa tẹ, èmi ò tẹ egun machine gba bíbà, Ọlọ́run máa jẹ́. Ẹ́ eléyìí ní agbára o. Ẹ wo ọ̀nà. Ṣé ẹ gbọ́ nǹkan tí brother yẹn sọ nínú fídíò yẹn? Ó ní àwọn ọ̀nà kan náà side àwọn Edo State, the same thing náà ni. Lóòótọ́ dẹ̀ ní side àwọn Auchi yẹn, ìyẹn náà bọ́ọ̀nà yẹn náà ṣe rí nìyẹn, ìyẹn náà ti pẹ́ náà tó ti wà lórí ẹ̀. Ó ti pẹ́ tó ti wà lórí ìyẹn náà. Òun la ṣe ń gbé kíní wọn wá fún àkíyèsí yín. Ṣé bẹ́ẹ̀ rí fídíò kan tó ń jà rànràn lórí ayélujára lẹ́nu ijọ́ mẹ́ta? Ẹ wo ara àwọn olóṣèlú kan tí wọ́n àná fọ́ lórí, wọ́n fọ́ gbogbo orí ẹ̀, wo ẹ̀jẹ̀ ṣe bò. Ó fẹ́ bẹ̀rẹ̀ ń sìn láìpẹ́ ń sìn, ẹ bẹ̀rẹ̀ sí ń para yín. Ọmọ tó bá lọ fẹ̀mí ẹ̀ wéwu, tó lọ gbé òṣèlú sórí tó ń pàdánù, àwọn òbí á kàn fojú sunkún ẹ̀ ni. How many, wọ́n á kàn ro náà for just 2 or 3 days, wọ́n ti gbàgbé ẹnìyẹn tí ẹ gbé síbẹ̀ nìyẹn. Ẹ fúnra yín lọ́pọlọ o. Ọ̀bọ ń jèrè lẹ́yìn ọkọ̀. Ẹ fọpọlọ ṣe òṣèlú wọn ní kí ẹ má ṣe o. Ẹ fọpọlọ ṣe ni o. Ẹ má gbé sórí o. Ẹ má gbé sórí o. Ẹ dẹ̀ máa rántí pé ìgbà kan ò lọ nílé ayé. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ ní bẹ́ẹ̀ ọ̀rọ̀ òṣèlú. Ẹ̀yin tí ẹ̀ ń gbé sórí tẹ sọ ọmọ ìyá yín dọ̀tá yín. Ìgbà míì sì ń bọ̀ o. Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn advice ta ní fún yín náà nìyẹn. Ẹ wo ọ̀nà, ẹ wo ọ̀nà. Ojú òun tí wọ́n dẹ̀ ń gba ọ̀nà wọ̀nyí kọjá. Ojú ò tí wọ́n. Kí ni gain? Kí ni àwọn ẹ dẹ̀ ń gba tax, ẹ̀ ń yọ tax lórí àwọn ará ìlú. Ẹ fowó a máa kọ́lé, ẹ máa fi ra mọ́tò, fi máa kó ìyàwó jọ, máa kọ́ ilé iṣẹ́ kiri. Ẹ wo ilé kí ni wọ́n ń pè Senator Akpabio, ilé ẹnìkan ṣoṣo tó dàbí White House, just only one person. Well, ó dọwọ́ Ọlọ́run. Ẹ ṣeun, kò ní jù báyìí.